Nǹkan tí mùsùlùmí jẹ́ lẹ rí yẹn. Ẹni tó bá jẹ́ mùsùlùmí, tó bá ti jẹ́ mùsùlùmí,
Irọ́ làwọn pípọ̀ yìí bò mọ́lẹ̀ o, irọ́.
Òun ni ò ní kó nira bára ayé. The simplest one lànàbí lọ.
Torí kí ni táwọn bá ti parọ́, wàhálà ni.
Irọ́ burúkú
Ta ló ń play ẹ? Ká gbọ́ bóyá kó bàbá bàbá tí ń play.
Nǹkan tó jẹ́ wọ́n gbọ́dọ̀ jà fún ẹ̀sìn yẹn so that kí irọ́ yẹn kó má lè jà.
Máa yẹn tún sọ máa yẹn tún sọ pé tí kò bá ń ṣe pé nǹkan kan tó ń rí ní ẹ̀hún ní ilẹ̀ Yorùbá, ní pé tí kò bá ń ṣe kinní yẹn, ní pé ìran Lárúbáwá ju ìran Yorùbá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wá kí ní ìjáde, ẹ ká play ẹ̀.
Ọlọ́run Olódùmarè. Ogun ni ogun gan.
Kò ní ìdí pé àpè ẹ̀ a máa mo sì máa lọ wò ó náà máa Èèyàn máa sọ̀rọ̀ lé lórí náà ni èèyàn máa ṣe ọ̀rọ̀.
Èmi gan máa lọ wò.
Àwọn pípọ̀ yóò hàn ní kankan lórí àwọn tí àwọn èèyàn kó àwọn ọmọ wọn fún kọ́ máa kọ́ ní nǹkan, àwọn táwọn ọmọ wọn kọ́ èèyàn fún ni. Àwọn àgbàlagbà.
Kíní yẹn mò Kíní yẹn mò ń wò.
Àwọn táwọn ń rò pé àgbàlagbà ni wọn, àṣé kò sí nǹkan kan lórí wọn.
Báwo ni àgbàlagbà báwo? Ọmọ ọdún mélòó náà lòun máa
Yorùbá ti pòwe tán, Yorùbá ní àgbà ọ̀kọ́gbọ́n.
Ọmọ ọdún mélòó?
Anything tí èèyàn bá máa ṣe, àwọn ọmọ kan wà nílé tó jẹ́ pé wọ́n ní ọgbọ́n ju àgbàlagbà lọ. Pé mo dàgbà yẹn ò ní kí n lọ́gbọ́n lórí.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
La fi rí àwọn ètò tí àwọn bàbá ńlá wa tá a bá tó ti ń tò, àwa tá a wá dé sìn la wá rí i pé ètò yìí ò rí bẹ́ẹ̀. Ṣé ó yẹ yín sìn sóò bí ayé ṣe rí nìyẹn? Bí pé èèyàn ní irun funfun lórí tá à ń pè lágbàlagbà, kì í ṣe gbogbo àgbàlagbà ló yẹ ká gbàmọ̀ràn lọ́wọ́ wọn. Ìwé mi èmi tó bá gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀, bí kò tó ti rẹ lọ́nà ni òun gan ò mọ̀nà. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ní gbogbo àwọn tó ń gbé ìsìláàmù dání lẹ́nìí, most of them, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, wọn ò mọ̀ ìlú tó ti wá. Ẹlòmíì kàn sọ pé Yorùbá lòun ni. So gbogbo nǹkan tó dẹ̀ ti sọ fún wípé òrìṣà kan ó ń mẹ̀jẹ̀ ìkan wọ́n fi ń rúbọ, òun náà ni gbogbo wọn gbé sórí. Mo sọ kan níjọ́ kan mo ní nígbà ìgbà táwa wà ní school, ìwé kan wà tá a máa ń kà tó ń kọ ìtàn Yorùbá sí Lámúrúdu, òun ló dédé lóòótọ́ kìíní kan kìíní kan. Ó ti wà nínú ìwé àwa Yorùbá. Wọ́n ti gbé àlọ́ wọnú ìtàn wa. Àlọ́ àti ìtàn wa, wọ́n ti mix gbogbo ẹ̀ pọ̀. Kò dẹ̀ sí nísìn.
Òun la ṣe ń sọ pé ẹni tó bá fẹ́ mọ ìtàn káàárọ̀ oòjíire, kó lọ kọ́fá. Kó dẹ̀ tún béèrè nílé wọn.
Àwọn dẹ̀ sọ pé ifá àwọn dẹ̀ pé ifá ọ̀dà báyìí, àwọn wèrè.
Tó yé yín, kó lọ kọ́fá, kó dẹ̀ tún béèrè nílé wọn. Ìjọ ìtàn ìjàpá àti yánníbo yẹn is not relevant. Ẹ má tẹ̀ jẹ́ ká máa sọ nípa ẹ̀ mọ́.
Gba góòdì mi ò kó lọ́pọlọ ni, kò lọ́pọlọ o.
Ẹ jẹ́ ká máa sọ, ẹ má máa yẹ ká sọ nípa ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. Kò wà relevant, it's not important.
Ó tiẹ̀ ń wò ó bí báyìí ni.
Lọ́wọ́ àkànfẹ́ sọ nǹkan tó ti kún wọn lọ́pọlọ náà ni ìlà kan sọ. Làkàn sọ yẹn pé nǹkan téèyàn bá dàgbà sí náà lèèyàn máa sọ. Àtìgbà ń sìn ibi tí mo
Èmi Kẹ́mi ṣé kí n play ẹ̀ àbí kí n má play ẹ̀ ni?
Ibi tí mo ti kọ́kọ́ mọ tí ìtàn Yorùbá ti ń ṣí létí mi ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe research, àgbà tí mo wá gbọ́ lẹ́nu bàbá yìí, wọ́n ń pe Laji Abbas.
Ìyá omi Kẹ́mi.
Bàbá yẹn ń sọ ìtàn Yorùbá bá ṣe jẹ́ ilé Odùduwà, ibi tó wà níwọ̀nba tó lè. So téèyàn bá fẹ́ gbọ́rọ̀ àwọn ìtàn Yorùbá, kéèyàn listen sí irú máa yẹn, èèyàn máa tún wà, èèyàn á tún mọ díẹ̀ nínú ìtàn wa.
Àmọ́ yẹn legit, àmọ́ yẹn legit.
Àwa Yorùbá. Yep, ẹnikẹ́ni yẹn lọ gbọ́ ìtàn Yorùbá bó ṣe Ó máa lajú wa sí pé kì í nítorí tẹ́lẹ̀ nǹkan tó ń parọ́ fún wa, gbogbo ẹ̀ ló ti yànnàná lóríṣiríṣi, tó yẹ kó dẹ̀ ń ṣàlàyé.
100 ni máa yẹn.
Kó lè ṣe kí n má mi lè ṣe kí n má gbọ́ àwọn program tó máa ń ṣe tí máa jókòó tì. So ẹni tó bá máa mọ orí ìrùn, kéèyàn tún lọ gbọ́ díẹ̀ nípa ọ̀rọ̀ bàbá yẹn, ìyẹn máa lè mọ àwọn nǹkan tí ó wà ńbẹ̀. Nǹkan tó fà á nìyẹn. Àti wọnú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wọ̀ wá lára. Àti wá jáde gan ni problem. Àti da ilé wó ó easy, àti túlé kọ́ ló burú jù. Táwọn máa da ilé wó ń sìn, wọ́n máa kó caterpillar sí lórí báyìí ni ẹ ní káwọn àtúkọ́. So nǹkan tá a ṣe ń ṣe ń sìn ni àti tú ilé yẹn kọ́. Kò lè easy bẹ́ẹ̀. A máa mú block 9 mọ́ 6 mọ́ kinní kan láì lẹ́nu ẹ̀ṣẹ̀ máa ṣe kó lòdì pé a lè build ara. And most nǹkan tá a dẹ̀ ń ṣe ń sìn kò ń ṣe fún generation wa yìí nìkan, bí kò ṣe àwọn tó ń bọ̀ níwájú gangan là ń ṣe é fún. Torí àti jẹ́ kí àwọn tó wà nídìí ẹ̀sìn yẹn sìn kán ronú padà, ó máa difficult díẹ̀. But àwọn tó bá wá ń wò ó ní ọjọ́ iwájú, tí wọ́n wo nǹkan tá à ń ṣe, àwọn yẹn náà máa wò pé èé, òótọ́ mà ní kinní yìí. And ọ̀dọ̀ wa nìkan kọ́ ló ti ń ṣẹlẹ̀, all over the world ń sìn ni. Àwọn Àràbù gan ti ń deny ẹ̀sìn yẹn ń sìn. Mo ní fídíò kan tí mo post sórí wall mi tí Àràbù tó ti ya Quran dànù, tó lóhùn ó ní kán kálukú sá fún ìwé yìí.
Àwọn parent ẹ̀ kan ló fẹ́ pa.
So ó ní kán sá fún ìwé yìí. So Nísìnyí oníkálukú ti ń jí èèyàn, àwọn èèyàn ti mọ̀ pé gbogbo nǹkan tí yóò wà nínú Quran, ìròrí ẹnìkan ni, ìròrí ẹnìkan ni, kì í ṣe nǹkan tí ló jẹ́ pé kìíní èèyàn kàn fi ṣe favour fúnra rẹ̀ ni. Nígbà tí àfáà kan sọ̀rọ̀ lánàá tó ní ó ní ẹ Quran tí ò bá sí láyé, èèyàn lè gbélé ayé, kìíní kan kìíní kan, pé àgbélẹ̀rọ ni nǹkan tí Yorùbá ṣe. Mo wá béèrè lóní tó wọn máa ń rìn káàkiri àwọn program yìí. Mo ní ọdún mélòó ni Muhammed ti kú kán tó kọ Quran? Ó ní nǹkan tó ti sọ sílẹ̀ ni. Mo ní kí ló sọ ọ́ lẹ̀? Ṣe bẹ́ẹ̀ yìí lẹ ní àgbélẹ̀rọ ni, àgbélẹ̀rọ ni nǹkan tẹ̀yìn gan gbé, ìyẹn ló tẹ̀ wá wọ́ọ̀sì ju nǹkan tẹ̀ gbé dání. Ẹ̀ dẹ̀ máa tàwọn èèyàn kan sọ Quran kalẹ̀ ni. After big 60 years, bí 80 years tí Muhammed kú, lẹ́nìkan kan ṣàkójágbá àti jogbo gbogbo ẹ̀, ọkọ̀ ṣàkó mọ́ra wọn, ó wá kó sórí àwọn èèyàn àwọn ìtàn tí ò tẹ̀ ní mínì. Àfáà kan ní igi dìde ń lọ bá Muhammed, ó dẹ̀ ń ṣe aláwa kò bá ṣe àwọn kan bẹ́ẹ̀ ní. Ẹ wo, Ọlọ́run á gbà wá lélẹ̀ ìta kò sí. Ó èmi mọ̀ pé tá a bá ń ṣe díẹ̀ díẹ̀ báyìí, àwọn èèyàn máa máa jí sí Orúkọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ti jí, àwọn èèyàn ti jí, àwọn èèyàn ti jí. Ah, inú mi dùn, ah, inú mi dùn gan. Àwọn èèyàn ti jí. Àfi àwọn èpò tó ṣì wà nínú àlìkámọ̀ àbáyọ̀ ṣe máa ń sọ, because àwọn Fúlàní ti darapọ̀ mọ́ wa gan, tó yẹ pé èdè ẹnu wọn gan ó dán, ó dùn àgàgà. Èyí tó bá ti wá lọ gbọ́, tó bá ti wá ń sọ Ìbàdàn mọ́ tiẹ̀ mọ́ pé àwọn Ìbàdàn wá ń sọ̀rọ̀ gan.
Àfáà yẹn tí mo lọ sọ́dọ̀ wọn ló sọ fún mi, ó lóun máa ń rí mi lọ́dọ̀ àwọn bàbá bàbá pé nǹkan fẹ́ sọ fún mi pé tí n bá débẹ̀, kí gbogbo wọn kán má sọ̀rọ̀ ànábì mọ́, kíní kan kìnì kan.
Èèyàn ní believe.
Mo ní iṣẹ́ orí àwọn tí mo rán mi sí yẹn, mo ní tí n bá lọ bẹ̀, tí wọ́n bá mú mi sọ́wọ́, ẹ̀jẹ̀ mi àgbẹ̀, wọ́n á bú mi débi wípé ó ní kí ìran wọn ṣẹ́dá. Ẹ̀mí kan tó rẹ́rìn. Mo ní wọ́n máa fi mí ṣe ẹ̀yẹ́ nítorí mi ìmú inú mi ìran wọn ṣẹ́. Ìdí tó dàbí sọ bẹ́ẹ̀ ni pé èmi pẹ̀lú ẹ̀ ti sọ̀rọ̀ kan over 15 years ago. Mo bá sọ̀rọ̀, mo ní tó bá yá in 20 years, mi ì tẹ́ mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Mo ní Ìsìláàmù ó máa lọlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ó ní ẹ báwo ló ṣe lè jẹ́ kíní kan? Mo ní wàá rí. Mo ní feeling pé nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa dìde, wọn ò ní fẹ́ kí ìran wọn parun. Mo ní Yorùbá lọ́sọ̀rọ̀ bá jà jù o. Mo ní Yorùbá lè máa wò ẹ́, wọ́n á fọwọ́ lẹ́rán tí wọ́n máa ṣùwọ́ ẹ báyìí, wọ́n máa dàbí oyin ni, wọ́n á ta ẹlẹ́gbẹ̀ẹ́ lọ́tùn lósì. Nígbà tọ́rọ̀ yẹn wá di bẹ́ẹ̀ nísìnyí, ló wá pè mí bóyá last week, ló ṣe wá ń sọ fún mi pé ẹ kí la lè ṣe? Ó ní kò sí nǹkan tí ẹ lè ṣe mọ́, ẹ ti bá gbogbo ẹ̀ jẹ́. Mi sọ fún yín, àìmọye péjì tó ti wá sí lórí, kì í ṣe àwọn bàbá bàbá nìkan ló tiẹ̀ wá ń ṣe mọ́ sí, oríṣiríṣi àwọn èèyàn ló tiẹ̀ ti wá sí péjì oríṣiríṣi ju nísìn. So mo wá ń sọ fún mo ní kì í ṣe pé mo lọ mi ìmọ̀ àwọn pípù yẹn, akànpàdé ni o, mi ìmọ̀ anybody rí o, kò má rò pé bóyá ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn lèmi pẹ̀lú wọn. Mo ní náà mo kàn rìnrìn tèmi, mo kàn dẹ̀ pàdé, mo rí pé òótọ́ dẹ̀ òótọ́ ti ń fojú wọn. Mo ní ṣe mo torí gbà yẹn, gbà tá a kúrò nínú ẹ̀sìn tipẹ́tipẹ́, ti rò pé àwọn kátà ń ṣe kàn pàdé ni. Mo dẹ̀ rí pé òótọ́ náà sọ. Instead tẹ máa fi bá wọn jà. Kẹ wá máa sọ bọ́n ṣe ń sọ yẹn náà, kẹ́yìn náà wá máa fáwọn èèyàn pé àìrá Kùránì ta ka yí ó, nǹkan táwọn wọn MS sọ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ẹ ṣe ẹ ń ṣe pé ẹlẹ́ẹ̀ máa jẹ́ kán dìpọ́ọ̀tì èèyàn kan, ẹni ẹ máa lọ gbé àfáà kan torí pé ó wá sórí ìkíní. Mo ní tẹ́ ẹ bá ṣe, àwọn Yorùbá kan wà lábẹ́lẹ̀ tó máa tájẹ̀tì ọmọ yín àtẹ̀yìn fúnra yín, ibi tó máa fojú yín rí. Mo ní ẹ̀mí yín á fẹ́ bọ̀. Àpò pé àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn ń ṣe program yẹn, àwọn Yorùbá kan wà tó ń tọ́ra wà pẹ̀lú wọn tán dẹ̀ ń wò tàgé yẹn terrorist àkókò bá wa dé kọlọ́run onílẹ̀ máa bá wa ṣe gbogbo nǹkan tá a fẹ́.
Àṣẹ o. Káwọn bàbá wa àtàwọn ìyá wa kan jí, kan jọ ẹ jí o. Mo kàn máa ń rò pé ah, àwọn tó tẹ̀ máa ń wà, tó tẹ̀ máa ń tún repeat nǹkan táfà máa ń sọ yẹn, lànà mi máa ń ṣe jù. Ẹni yẹn dẹ̀ máa rí, ó máa níyàwó, ó dẹ̀ máa ná àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ máa rò pé iṣẹ́ arọ́wàsí ń dádì àwọn ń ṣe ẹ́ nínú ayé yìí tí nǹkan pọ̀. Ẹ̀yin pípọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀dẹ̀ náà èrò lẹ́yìn tó yẹ kẹ́ dà wọ́n sínú oko Kò tí ẹ kébi pa wá rárá, kò yẹ kébi pa wá rárá náà. Ẹ̀yin tó yẹ kẹ́ mú àwọn Fúlàní, tó yẹ kẹ́ sọ wọ́n sóko, ẹ wá jẹ́ káwọn Fúlàní máa fi èdèkéde máa fi dà wá láàmú. Ẹ wá sọ̀rọ̀ wa, ẹ wá sọ wá di ẹni tí ò ní ọjọ́ ọ̀la mọ́. Lórí èdè tó yẹ pé gbogbo yín náà lẹ̀ ń tú, lẹ̀ ń tú, lẹ̀ rí tú látọdún yìí. Ẹ rí tú náà. Nǹkan tí Ìwó bá sọ, òun kọ́ ni tìlọrin máa sọ. Nǹkan tí tìlọrin bá sọ kọ́ ni ti Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ kàn ṣáà ń ṣe gbogbo ẹ̀ yàmàyàmà. Ẹ̀yin gan, ẹ̀yin tó yẹ pé ẹ nídìí láti jókòó, kẹ́ tún ara yín, kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ara yín. Ẹ wá fẹ́ máa ta sí àwọn ẹlòmíì. Ẹ jọ náà, ẹ fi wá sílẹ̀ lọ́rùn náà. Ẹ tiẹ̀ fi wá sílẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà. Mo mọ̀ bóyá ẹ ti wo fídíò Ọ̀kanlọ́mọ tí mo wò nínú péjì Ta Lọ́lọ́run láìpẹ́ yìí, tí wọ́n ti nínú Mẹ́kà tó ti ń gbàdúrà ni o. Wọ́n dẹ̀ yọ fóònù mọ́ nínú báàgì tó gbé sí ẹ níbi tó ti máa ń pa kájàwé tó máa ń pa yẹn ni o, nínú kàbá yẹn ni o. Wọ́n dẹ̀ jí fóònù ẹ̀. Àwọn ọmọlẹ̀ ti dìde, wọ́n ti ń fẹ̀ sí àwọn pípì yẹn wọn. Àwọn náà lọ tún lọ post ẹ̀ fúnra wọn. Wọ́n post ẹ̀, wọ́n sáré lọ yọ bọ̀. Àwọn ọmọ ayé tí wọ́n ti gbé jáde. Ẹ́ tó bá jẹ́ pé ọ̀dọ̀ wa ni gbogbo nǹkan lè ẹ wá sọ ìlú yín di ìlú tí ò dáa. Mo rí ibi téèyàn ti ń fi ìlú ẹ̀ lè tí wọ́n lọ máa ẹ dẹ̀ mọ̀ pé ànábì yìí, Mẹ́kà ló ti wá. Ẹ mọ̀ náà. Ẹ̀yin tó yẹ pé ìyá yín àti bàbá yín ti ròyìn Elédùmarè fún yín, ẹ́ bó tẹ̀ jẹ́ pé wọ́n tún fi Allah, wọ́n tún fi gbálẹ́gbẹ̀ẹ́ gbogbo àtẹ̀yìn náà ti wá dàgbà. Ṣé báwọn people yẹn, àwọn parents wa, wọ́n náwó lé wa lórí ní ká lọ kàwé, ká lè nímọ̀ sí i. Ẹ́ wọ́n náwó lé wa lórí ká lè nímọ̀ sí ni náà. Gbogbo owó táwọn people yẹn tó wá ná lé wa lórí, àwa sọ di wasted. Ẹ́ àwa sọ di wasted. Ẹ wá ń sọ fún mi pé lórí èdè kan náà mọ̀, ẹ kàn wo kọ́kàn fi Yorùbá kọ ìtàn kan, kí ọmọ òyìnbó wá ń béèrè lọ́wọ́ ẹ pé, ah, kí ni wọ́n máa ń pè ní mú lọ? Kó wá máa sọ pé àmú lọ is take it away or something. Kó wá máa sọ pé, ah, irọ́, is not take it away. Kó wá máa sọ pé ó ní bó ṣe máa ó tún ní àgbọ́yé mi. Ẹ jẹ́ ká lórí náà. Ẹ wọ́n brainwash wa tó, wọ́n dẹ̀ sọ wá di dìndìnrìn. Tí daddy yìí bá lọ kírun lẹ́yìn máa mo lè fọ́ ọmọ kí n má sọ̀rọ̀ o. Báwo ni ẹ máa bá ṣe máa dúró, ẹ máa dúró, ẹ máa ka nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ mọ̀ pé dìndìnrín kinní yẹn ni dìndìnrín ni náà.
Ọmọọba ti pọ̀ o, ẹ́ ọmọọba ò tún lè lè.
Ọmọọba ni o.
Ọmọọba ní gbogbo wa.
Olóòjé ọmọ pàjá fún wọn ní wa láwọ jẹ.
Àmọ̀ pọ̀ ọmọ aládé ni gbogbo wa, but we need to be putting
Ọmọ òdua gbogbo ọmọ aládé ni wá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ lẹ́yẹ sọ yẹn. Ọmọ aládé gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, bọ́ ó yẹ kẹ́ máa fi ọmọọba gbá ọmọọba àwo ọmọọba kòkò sásùn.
Ah, ọ̀dà náà á tún ṣe. Ẹ kú ètò, ẹ mọ bẹ́tò ń so.
Ẹ ṣe gan, bàbá mi. Ẹ
Ẹ identify ara yín ká tó sẹ́rí yín mọ́ Káàbà.
Àì má ṣe rí mi mọ́ káàbá o. Gẹ́nigẹ́ni ò tó ní sẹ̀ ní bá lẹ́yìn lẹ́yìn ní jà rẹ jọ́ alífàfọ́tù tí ó lẹ́ni méjì tí ó láyé bẹ̀rẹ̀bẹ̀ bí ọbẹ̀ rẹ́kẹ́ ìgbò tí wàá lẹ́ni méjì lọ́wọ́ àlàyé gbẹrẹbẹrẹ bí ọbẹ̀ rẹ́kẹ́ gbogbo aláàlá láàlú láàlú lájẹyàn lágbára Ọlọ́run. Ṣé ẹ ti dá mi mọ̀ báyìí?
Ó yẹ ṣépè fàlà àtànà bíi.
Ah, àlà tẹ pé àwọn wọn ti fẹ́ pọn rẹ̀, wọ́n ti fi kọ́ nǹkan ẹ rí bó ṣe gùn ni.
Lórí ibú ni.
Wọ́n ní àṣẹ ẹ̀mú ọmọọba ni.
Ọmọọba
Alẹ́ lọmọọba.
Ànábì yẹn, ọ̀rọ̀ rẹ̀ ká máa dálé ni. Ẹ̀sìn tó fẹ́ ṣe àkókò ti tó. Bàbá kan sọ̀rọ̀ kan lánàá bí jẹ̀ta ṣẹ́ra àwọn tí tán lọ ń gbà wá la padà wá. Ìran mẹ́ta ètò sí ni Yorùbá sọ ní fánà sọ. So àwa náà la dé, á gbalẹ̀ wa, á dẹ̀ ṣe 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 títí títí tí tá fi gbalẹ̀ wa ni.
Kò sí nǹkan tó ń jogun, kò sí nǹkan tí ń bẹ́ nìkan jà. A fẹ́ràn ara wa, kò sí ẹni tí ó bá ẹnìkan jà. Àwọn ìpáàyàn wọn ò dẹ̀ kọ́ wa bọ́n sí ń pààyàn láti kékeré. So anybody tó bá ní pé ogun kan ń bọ̀, yín kàn halẹ̀ ní ọ̀lẹ, wọn lọ wá ṣẹ́ṣe. Mo ó surprise mi, èmi sábà lo TikTok, mo kàn máa ń fi pictures TikTok bí àwọn nǹkan tí mò ń tà, àwọn kọ̀ọ̀kan bí nǹkan ṣẹ̀ṣẹ̀ ń gbà mí tàbí nípa ara mi, bẹ́ẹ̀dì nǹkan kan. Gbà tí program àwọn olówó Èkó bàbá MS wá bẹ̀rẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí í lọ TikTok láti máa wá live yẹn. Ó pẹ́ kí n tó get follow àwọn tó yẹ kí n follow kí lè bá mọ get live program wọn. Mo á rí i pé ah, ẹ̀rọ Ọlọ́run bá mi, ah, àwọn àfáà yìí wá pọ̀, ah, àtàwọn wòlíì. Mo ní kí ló dé TikTok anywhere, any page báyìí lè yóò gẹ̀rẹ̀ yẹn sọ àwọn oríṣiríṣi nǹkan. Mo ní irú kí lélẹ̀, kí ni ìṣẹ̀lẹ̀ báyìí nílẹ̀ Yorùbá? Gbogbo Yorùbá dẹ̀ ni wọ́n àfáà wọ́n ti pọ̀ jù. Bẹ́ẹ̀ làwọn kan náà, àwọn ọmọ Yíbò kan náà jí sọ báwo, kí ló dé? Àwọn èèyàn wà níṣẹ́ kankan kò wá sí, àfi ẹ wá gbẹ́kẹ̀lé rọ́ òkú rọ́. Ah, mi ṣe mi ó yà mí lẹ́nu kódà bí mo kàn bí wọ́n náà, mo kàn rọ́ ni pé ìwọ lọ, kí ló ń ṣẹlẹ̀ ní ayé báyìí? Kí táwọn yìí gbẹ́kẹ̀lé rọ́ tẹ̀ kan ẹni tó wà tó wó tó wà òkè láṣẹ pé èèyàn ò ronú. Nǹkan méjì, kéèyàn ní ọpọlọ àti kéèyàn ní láti lò ó ṣe pàtàkì. Irú kí lélẹ̀? Ṣé àwọn èèyàn ò ronú? Ẹ̀rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀rí bí isolation ṣe wà ní opportunity tẹ́ kẹ́ lo internet, kẹ́ fi kọ́gbọ́n, kẹ́ fi ní ìmọ̀ sí ẹ̀, wá tún ń gbẹ̀gùn nínú àgọ́ yẹn, ẹ̀ tún ń gbẹ̀gùn nínú àgọ́ láti máa parọ́ fún ara yín, láti máa parọ́ fún àwọn èèyàn nítorí àtijọ́ àti mu yín. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa o. Ṣùgbọ́n gbogbo nǹkan tí tó bá yẹ ká ṣe nítorí ọjọ́ iwájú fún ara wa àtàwọn ọmọ àtàwọn aràn tó ń bọ̀, àwọn máa ṣe lọ ni. Gbogbo nǹkan tá à ń ṣe yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sórí ọ̀fẹ́ rẹ̀. Àwa tá a tẹ̀ jẹ́ babaláwo mélòó la lè la màá náà tànà bí? Ṣùgbọ́n inú mi dùn yẹ pé àwọn tó tọ́ wa tó ń tá a tẹ̀lé náà, àwọn àáfàá tán ti tán kéwú ni wọ́n. So inú mi dẹ́ dùn gan because tí ẹ bá ṣe irú nǹkan tí tó ṣe recently yìí, ẹni tó kọ́ fà gangan kò mọ kankan nípa ànábì, sọ́sẹ̀ máa ń gbọ́ ni tákìlọ́sẹ̀ kan wá ń pa ànábì, kí lọ́kàn wá ń pa àlá. Ṣùgbọ́n àwa mọ̀ níwájú Ọlọ́run àtèèyàn. Èmi máa ń sọ wípé ó yàtọ̀ síra wọn. Èmi ṣẹ̀ máa ń bá àwọn ọ̀rẹ́ mi kan fà bá ní Ọlọ́run ò jowú lọ́lọ́run. Màní bó lọ́lọ́run ṣe jowú, bó ló ṣe dá irun mọ́lẹ̀ tí ó dá àwọn kábínẹ̀tì tí ó kí ni ń jowú fún? Irú owó ìyàwó ní ń jẹ, kí ló fún wọn lọ́pọlọ láti nǹkan tó ń ṣe yẹn sí tẹ́gbọ́n lọ́ba dá wọn? Ṣé Ọlọ́run Olódùmarè ìjowú? Ọlọ́run táwa àmọ́ ìjowú, Ọlọ́run tí bá ń jowú, èèyàn bíi tiyín ni, èèyàn ní ń jowú. Bó Ọlọ́run ló ṣe jowú? Àwọn ń jowú ṣàìpé èèyàn foríbalẹ̀ fún Ọlọ́run mi. Kí ni ń jọ́ Ọlọ́run? Kò sí kan tí ń jọ́ Ọlọ́run mi. Ọlọ́run ẹ̀yọ̀ kan ló wà. Gbogbo àwọn yòókù òjíṣẹ́ rẹ̀ ni wọ́n. Olóṣì gbèsè lé wọn lọ tó fi dórí ikú, tó fi dórí àrùn, tó fi dórí owó, tó fi dórí ọlá, tó fi dórí gbogbo nǹkan eré pátápátá. Ìrìnsẹ̀ Olódùmarè ní gbogbo wọn. Gbogbo wọn sì ní alágbára èèyàn ni wọ́n. Gbogbo wọn sì ní bá a ṣe ń bẹ̀ wọ́n láti fi rán, láti bẹ̀ wọ́n, láti ṣe nǹkan sí wọn, láti jẹ́ kó jẹ́ fún Olódùmarè. Kò sẹ́ni tí ń pè wọ́n lọ́lọ́run, òjíṣẹ́ Olódùmarè ni wọ́n. So ẹ máa sọ pé ẹ tún ń pe Olódùmarè. Olódùmarè wulẹ̀ ń pè? Ẹni bá fẹ́ pe Olódùmarè, tó fẹ́ tẹ̀lé Ọlọ́run Olódùmarè, ó gbọ́dọ̀ ṣèrúbọ. Gbogbo orúkọ fáwọn, gbogbo orúkọ Olódùmarè yẹn, ẹni tí bá ń pe Ọlọ́run ọba náà, ifá kan ti máa pọ̀ Ọlọ́run ti já wà níbi kí ifá táwọn fi ń di paná ẹbọ yìí. Ifá bá jèrè ó mọ̀mí àtijọ́ Ọlọ́run adéwáfádàbà tutù ní wọnú gbọ́lẹ̀ yé sí bá jèrè ó mọ̀mí àtijọ́ Ọlọ́run Elédùmarè bàrẹ Ọlọ́run ẹ̀dá ìbàrẹ̀ tí máa kí Ọlọ́run afẹ́ bọ, afẹ́ rúbọ pé afẹ́ pàṣẹ bọ́tà kó fẹ́ pa. So ibo wa ni àti ń sọ pé Ọlọ́run àgbà púpọ̀ sọ Ọlọ́run kéde à ń ké pọ̀ Ọlọ́run bá fẹ́ rúbọ. Gbogbo fátàfi táfi pé ní ẹbọ nígbà tí ẹ̀yà bá fẹ́ rúbọ yẹn, ká tó dáadáa kọ lágbájá pé kinní kan, Ọlọ́run láàkọ́ máa kì lọ́nà. Tábà sì ń kì í níbi tó ti là lólúwò, tó ti là ní Ilé-Ifẹ̀ láti máa kì í ọwọ́ gbogbo ẹ̀ pátápátá dẹ̀ ní gbogbo ẹ̀ láwàá ẹsẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ń kí odù fá gangan tó wù. So ẹbọ gangan tẹ́yìn bá mọ̀ kán tó ń pè lẹ́bọ, nǹkan téèyàn fi ń wojú rere Ọlọ́run ọba ni. Àwọn òjíṣẹ́ rẹ̀ náà lẹ́yìn òsì ràn sí wọn, torí ẹ̀dá kankan ò lágbára láti bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Àwọn òjíṣẹ́ rẹ̀ náà tán lé tán ní connection látọ̀dọ̀ Ọlọ́run òun náà ni.
Èèyàn ò bá sọ̀rọ̀. So téèyàn bá fẹ́ send message WhatsApp nísìn, téèyàn bá lọ send a direct message, kò ní hàn ní WhatsApp. Ṣùgbọ́n ẹ bá lọ sí WhatsApp, ọwọ́ kan náà ní wọ́n ní ọ̀dà WhatsApp. So àwọn tó mọ ní ọlọ́nà yìí là ń tọ̀, àwọn náà wọ́n sì lè jíṣẹ́ fún Olódùmarè. Ẹ bá pẹ́ fẹ́ bú Èṣù, ẹ bẹ́ bú kinní kan, bó àwọn bàbá wa bóun ó ṣe rúbọ tí wọ́n ṣàdúrà bí wákàtí 5, wákàtí 2, tí wọ́n síbi ẹbọ, tí wọ́n á lọ gbé fésù. Tẹ́sù bá jósà tí ò dá ni, ṣé wọ́n gbé wọ́n lọ wọ́n fẹ́ lọ gbẹ́bọ fún un? Ẹ ti ba gbogbo ẹ̀ jẹ́. Nìkan nìkan máa ń yẹ̀ mí lẹ́nu pé sáwọn èèyàn ò ronú ni, kí ni báwọn ṣe sọ nǹkan fún yàn téèyàn gangan ò sì ní gbàrò. Ẹni bá ka Kùránì kásẹ̀ pé àṣẹ ẹ̀rí àwọn bàbá ms, ààrẹ àwọn olówó Èkó, ààrẹ àwọn èèyàn tí wọ́n jáde ń pa Kùránì. Sígbà tán ka Kùránì síyàn létí, ṣé wọn ò béèrè bí wọn ò béèrè àwọn léèrè ni pé ẹ̀gọ́ lélẹ́yìí ni àbí ọgbọ́n? Torí máa ń ya èmi lẹ́nu, torí gbàtà àkọ́fà gbogbo fá pátápátá àmọ́ béèrè tá ifá tó ṣe ẹ̀ràn bí ẹ̀mejì, bí ẹ̀mẹ́ta, bí ẹ̀márùn kó tó rí fárán tán, yóò yọ ìtàn rẹ̀, yóò tún wà, ìtàn tún wà. Kí wọ́n kàn kì í kàn kàn rán nífẹ̀ẹ́ yọ pé ìfẹ́ yọ báyìí, wọ́n ó sọ ìtàn fáwọn fún ọ bó ṣe rí gẹ́lẹ́, ló sì mọ́ pọlọ dání. Ìwọ gangan inú rẹ̀ ò dùn bó bá rán fàǹtán, bó ló ṣe wá papọ̀ mọ́ ìdí tí kò fàlàyé pé bí wọ́n sọ pé èèyàn ẹgẹ́ ka rẹ̀, ẹgẹ́ ọmọ rẹ̀, ẹgẹ́ ẹfẹ èèyàn rẹ̀ rúbọ, ìyìn tí ìkọrí láyé. Kódà mo bí dáàdì mi lérè rí program kan bẹ ṣẹ́yìn sí lórí program Ògbómọ̀ṣọ́ FM lọ́dún kan tán gbé dáàdì mi lọ, tó ń sọ̀rọ̀ nípa afá, nípa àṣẹṣe. Àwọn kan bá ń pè wọ́n kí dáhùn babaláwo mọ́ fèèyàn sógun owó. Bàbá ní ìbéèrè lẹ béèrè, àwọn sì dá yín lóhùn. Babaláwo làwọn o. Ifá táwọn jì sí táwọn fi débi táwọn dé yìí, kò sí gbárùn rẹ̀ táwọn lè fi búra. Níjọ́ táwọn ti wà, àwọn tí kò fá téèyàn fi ń sógun owó rí. Wọ́n ní irọ́ ní kíní kan lórí prógámù náà ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ pé wọ́n fèèyàn sógun owó, ẹ̀yin tẹ́ ẹ̀ wá sọ́dọ̀ babaláwo gan láàkọ́ fi sògùn láàlò. Èmi ò lọ wọ́dọ̀ wa tí wọ́n ń gbó tí tá à ń ṣe nǹkan fún ẹni tó ń so sólẹ̀ fún, tó ń ṣẹ̀bẹ̀ àgbà fún, tó ń ṣe àwúre fún, tó ń ṣe ẹ̀yọ́nú fún, tí nǹkan rẹ̀ sì dáa. Tí ẹ bá ṣe tó bá yọ lórí burúkú tẹ́ ẹ pé nínú rẹ̀ bú ewu àwọn ọ̀rúnmọlẹ̀ ní nǹkan ìjẹ́ fún wọn. Kì í pé nǹkan tí babaláwo ṣe fún ni ọ̀jẹ́. Nígbà bá wọ́dọ̀ babaláwo oníkọ̀rọ̀ tó wá rúbọ tó sì tùkú kan ní bá dá àwọn ọ̀rúnmọlẹ̀ tó wá gbé nǹkan yẹn wá, tó tún lọ ń bú wọn lẹ́yìn, tó ń bú wọn ṣépè, bó ni àdún òsì ní kú sọ́nà bíi gèlè ìfín. Wọ́n wà ní àwọn rúbọ̀rọ̀ babaláwo kò sí kankan, àwọn padà síbi irun tó padà sí náà, kí wọ́n á ní ìyàtọ̀ rẹ̀. Then ibi táyé ṣẹ̀ lájúdé sí gbogbo nǹkan tó jẹ́ àwọn èèyàn rí káàkiri gbàgbàlá ayé, táwọn Muslim country tán ń pa wọ́n, tán ń ju bọ́ǹbù síra wọn káàkiri, àtàwọn ẹ̀sìn yòókù náà. Ṣé èyún gan ṣé ẹ rí i pé wọ́n fẹ́ kó bá Áfíríkà ni? Tábà fi lè gbárùn kan báyẹn láàyè, ṣé ẹ báwọn èèyàn ṣe ń kú? Ṣé ẹrú yẹn gan ọ̀bà yẹn, ẹrú wọn ṣe ń pa àwọn èèyàn tán bí ẹran yẹn, ṣé kò bá Áfíríkà wẹ́ẹ́? Áfíríkà ṣe sọ pé wò, gbogbo àṣà yín àti nǹkan tẹ́ kó wà lù wá àṣẹ mọ́, ẹjá wọ̀ dá wa, ká dá wà, ká dá wà sí gbogbo wa pátápátá. Mélòó ni wá? Mélòó ni wá tá à ń pín Ghana? Mélòó ni gbogbo Ghana? Mélòó ni gbogbo Abidjan? Mélòó ni gbogbo wa? Ká Áfíríkà ò ṣe papọ̀, ká àwọn nǹkan bẹ́ẹ̀ lọ Ghana náà, ebi fátọ́ ń dá Nàìjíríà, wọn ń dá Ghana, ṣé kí n fáyàtọ̀ ni? Bẹ́ẹ̀ náà ni Benin náà, bẹ́ẹ̀ náà ni gbogbo West Africa tó jẹ́ la Senegal, ifá yìí náà wọ́n ń dá ike ifá yìí náà. Ààrẹ ń tọ́ tẹ ifá fún Ghana tó wọ́dọ̀ láti wá jẹ́ pé ike ifá náà wọ́n gbé fún, kì í pé wọ́n gbé nǹkan míì fún. Kéta lè ṣe papọ̀, ká tẹ̀lé ìlànà wa, ká dẹ̀ kí káàánú ò ṣe nǹkan gidi ní ayé. Sí dandan ni ká máa wo tẹ̀lẹ́lẹ́ni ni? Wọn kálukú ní àyànmọ́, kádàrá, àkúnlẹ̀yàn tiẹ̀ tí wá yàtọ̀ sí tiwọn, àjọra wa. Kò sí nǹkan náà sì lè ṣe láyé, kò sí nǹkan lè ṣe wájú èbò láyé. Ìjọ tẹ̀ bá ti ṣe nǹkan tó fẹ́, ìjọ lẹ́dọ̀ta rẹ̀. Amẹ́ríkà mo wà, mo lè wà lamẹ́ríkà ní ìṣòdílé 7 years. Ìjọ tẹ̀ bá ti ṣe nǹkan téyìnbó yẹn ń fẹ́, ẹ̀ di ọ̀tá rẹ̀, àfi kẹ́ ẹ ṣe nǹkan tí ń fẹ́ ni. Ìjọ tó bá fi lè máa ṣe bí ọ̀gá ṣe ju rẹ̀ báyìí, wọ́n tó fún yín ní position tó lọ́mọ ọ̀gá, tó pẹ́ náà fẹ́ mọ́ sọ pé ẹ fẹ́ dàbí ọ̀gá, position yẹn bóyá ó ní kankan téèyàn gbé dání tán nínú pé òun nìkan náà làwọn lè rí lọ́dọ̀ rẹ̀. Tán bá ní another option, wọn ní fún yàn. So kí wàá ní nǹkan tá a fẹ́ fi sọ pé a fẹ́ wọn? Kí ni nǹkan tá a ní látọ̀dọ̀? Kò sí nǹkan tí wọ́n lè ṣe tá a lè ṣe.
Àwọn òyìnbó ṣe aeroplane. Kí ni wọ́n ṣe bí aeroplane tó tí tẹ́nìkan kan ò lè ṣe? Vacuum ni. Àwọn vacuum, very strong engine vacuum ni wọ́n bí, ni wọ́n build, tó ní agbára láti fa atẹ́gùn. Atẹ́gùn wọn fi ń control rẹ̀. Kìí ṣe páànù tán fi ń gbogbo irin tán fi ń ṣe kọ́lé kọ́ ni wọ́n fi sára aeroplane. Àwọn kan tó wà flexible tí ò lágbára púpọ̀ ni. So vacuum tó ní agbára méjì tó ní agbára, engine tó bá jẹ́ engine mẹ́rin ni wọ́n lò. Nǹkan táwọn náà lè ṣe ni táwọn ẹ̀gbọ́n àwọn bàbá wa tán lè ṣe, tẹ pé àṣẹ ló kù tí wọ́n kàn fi sí á dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tí ò tó dàbí òjòjú, tẹ pé nǹkan tá a sì lè ṣe àìrí ní àìròjinlẹ̀ pé èèyàn ronú pé nǹkan báyìí a lè ṣe, ẹja gbìyànjú rẹ̀ wóyá. Ẹ̀yin tẹ ẹnjìníà mélòó ló wà ní Ghana, mélòó ló wà ní Cote d'Ivoire, mélòó ló wà ní Nàìjíríà? Ó yẹ ẹja ṣe Africa biggest airline táwọn náà ó ṣe tiwa. Kí ni airport wọn kọ́? Àwọn tí ń kọ́ airport ní Amẹ́ríkà, àwọn tí ń kọ́ airport ní America bí báyìí, ṣé bí ẹ̀yìn òyìnbó kan tí tó wọ sọ pé òun fẹ́ kọ́ yẹ pé àwọn òyìnbó tó àwọn tó wá láti Africa, àwọn Mexican kankan náà wọn làjọ ń ni wọ́n ṣe papọ̀. Àwọn ẹ̀yìn náà wọ́n rẹ̀ fẹ́ràn Donald Trump. Ó sọ ní gbangba pé òun ò fẹ́ràn wa. Àwọn èèyàn wáyé tún jáde, wọ́n tún wọ́de, wọ́n gbé picture Jésù sẹ́gbẹ̀ẹ́ Donald Trump wípé "Thank God he bless us." Ṣé ẹ rí i pé nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ adúláwọ̀ ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, láì ṣe Ghana, ní Nàìjíríà tó lajú, tẹ́ pé ní Áfíríkà tó bá fẹ́ mú àwọn kan tó lajú, ìran Yorùbá tábà sí number 3, àlè wà number 4. Táwọn èèyàn wáyé tún jáde tẹ́ tún gbé picture irú nǹkan báyẹn, táyé bí táyé lajú dé ní 2024. Ẹ̀rọ náà bí ọ̀fẹ́ tó 30 mímì lè dá mọ̀ kàn wọ́n pé ẹ jóná, kí ni ń ṣẹlẹ̀ báyìí? Sáwọn yẹn tún wà ní kínní pé so ẹja tó fẹ́ lómi náà láàyè.
Ó ti máa.